Ọlọ́run tó dáhùn òkè yìí wà ní ẹ̀yìn ni mo fi ọpẹ́ mi fún. Ẹ jẹ́ ká dúpẹ́ fọ́ba tí ò jẹ́ ká yóò torí ìwà rẹ̀ náà kú sí. Ogun fìlà ẹ̀ lárí, bàtà ẹ̀ lárí, ẹ pàdé wa ní mọ́ṣúárì, ọba tí ò jẹ́ kó jẹ́ tèmi tì ọ́. Ìwọ tó mú rí Ọlọ́run sọ pé ní gbogbo ọ̀nà ẹ ṣé Ọlọ́run ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Ẹ lísìn, àwọn kan ṣe big man fọlọ́wọ́n ọba, àwọn kan ṣe big woman fọlọ́wọ́n ọba. Ọba tó wà lẹ́yìn rẹ̀, Ọlọ́run tí ò jẹ́ okú lójijì kan wá lóbi tó àríyẹ sọ wípé bí ó sì rí.
Èyí tíátà tẹ wà bíbá yìí, ẹ wò ẹ máa ṣe wù, ẹgbẹ́ kí ni mo kì í yín fún? Gbogbo ìgbà lẹ máa ń kó wa lọ́gbọ́n o. Ẹ wò ọ̀pọ̀lọpọ̀ àwọn dádì wa náà bá ti lápá tẹ́ńsọ̀n. Ẹ̀yin lẹ̀ ẹ̀bà àwọn dádì wa kábíyèsí. Mo wọlé borí adé o. Wọ́n ti mú kí kábíyèsí dáadáa. Ọlọ́run ló ní kí n wá láti ìlú Ọ̀yọ́. Ìmọ̀ kó bá wa. Gbogbo ìmọ̀jẹ́ máa ń ní kábíyèsí lórí Facebook. Mo máa ń ní wọn lórí Instagram. Ẹni lọ fún wọn lórí kábíyèsí lójúkọlójú báyìí. Ojúlé ẹ̀ kí mi. Onílé ẹ̀ kí mi. Ẹ wò wọ́n máa sọ pé Portable mọ̀wé. Mo lè máa jẹ́ kó mọ̀ pé mo mọ̀wé gan-an. Ọlọ́run tí kì í kàwé. Kí kàwé. Láyé àwọn bàbá wa ń gbà yẹn. Láyé àwọn bàbá wa láyé kìíní gbà yẹn. Ẹ morúkọ tó máa ń pè wọ́n. Bí wọ́n ní Àjàó, Àdìgún, Àríkẹ́, Àṣàkẹ́. Tó bá ní Àjàó, ilẹ̀ ká lè wé lónìí. Ẹ bọ̀ a ajá, bí bàtà, bí dòjé, ẹ ẹ̀bólà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó bá ní láyé òde òní, Junior, ọ̀ya, what your teacher teach in school today? Ẹ kàn máa gbọ́. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 3, 1, 101, 102, 2.
Junior.
Wọ́n bá ní Junior, ìdáwọ́ lè ti yọ̀ teacher teach in school today? Ní ìyá ṣe lò. Tẹ́ẹ̀ta, Kádìtà, Ajá, Nímáyà, Adamawa, Yola, Anambra, Uyo, Lẹ́tù, Jos, Rivers, Port Harcourt, Cross River, Calabar, Ògbómọ̀ṣọ́, Ìbàdàn, Lagos, Ìjọra, Ọjọ́ta, Ọjọ́ta, Ṣàngó, Ṣàngó, Badagry, Badagry, Lẹ́kì, Ẹ̀pẹ́ àtọwọ́nà àgọ́ kíláàbù mi nà ó. Kíláàbù mọ́mì, ẹ wò mí mọ̀ pé mo lè pàdé mọ́mì lẹ́nu nà. Mọ́mì Fáṣọlá, èyí ṣé mọ́mì ló kíláàsì wọn wá sá? Torí kíláàsì wọn fi dá mọ́mì mọ̀ lójú rí screen. Mọ́mì, èyí mọ́mì, mọ́mì. Àtijọ́ tí mọ́mì ti kú mọ́mì, àwọn náà yẹn rí ti mi. Àtijọ́ yẹn tí mọ́mì ti kú báyìí ni mo máa ń sí géètì fún mọ́mì gbogbo ìgbà. Àbírọ́ ni mo gba mọ́mì, ẹ mọ́mì dé bẹ́ẹ̀ nìyá. Ẹ wo ní Nàìjíríà tá a wà lénìí, olórin méjì ló máa ń kọrin lórí ìjòkó. Ẹ jọ̀ọ́ tẹ́lẹ̀ bá mi lùlù sí. Ẹ má bínú, ẹ jẹ́ fún mi látòrí kẹ̀kọ́. Olórin méjì ló kọrin lórí ìjòkó. Olórin àkọ́kọ́ nì, ẹ bá ti gbọ́. Ṣẹ́jú wà bẹ́ẹ̀ yóò dà fún yín. Ẹ bá gbọ́.
Àwọn àpàlà ti sún fẹ́ǹdàdì. Wọ́n ti kúrò ní àtijọ́. Ìṣọ̀lá Túndé wọ́n sì ní Àyìnlá mi yóò súra o. Ẹ̀jọ̀wọ́ ẹ̀ bá mi ṣàṣùgbọ́. Bring it down. Olórin kejì lélẹ̀ ìjọba ti gbọ́. Many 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 àwọn gbọ́nà dábì. Àwọn gbọ́nà dábì ni wọ́n máa sọ̀rọ̀ ní Elédùmarè. Àwọn gbọ́nà. Bring it down, bring it down. Thank you very much.
Seriously, we need to address some issues going on in our videos. We discover people are watching our videos and you guys refuse to subscribe. One will go to Abeokuta, we'll go to Ibadan, we'll go to so many places. It's not easy. You watch the video finish now, you just watch it. Some people not even like, you not even comment, you just go ping. With all my things, some of you will not even like. Please, meet that person, come and talk.
If I tell you all about my experience, where I'm just coming from, you guys will pity for me.
You know what? You know what? Watch this video, no subscribe, okay? Just go. Leave am.
And this is how you can subscribe to our channel. Below the video, you will see a subscribe button. Click on the subscribe button. Beside the subscribe button, click on the bell also. This will notify you once we drop a new video.